Àwọn adarí ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn ni wọ́n ṣe àbẹ̀wò sọ́dọ̀ ìyàwó gómìnà àná nípìnlẹ̀ yìí, arábìnrin Olúfúnṣọ́ Amósùn, láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àtìlẹ́yìn tó ń ṣe fún ẹgbẹ́ yìí àti àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn nípasẹ̀ àjọ ẹlẹ́yinjú àánú Uplift Development Foundation tó gbé kalẹ̀, eléyìí tó ti mú ìrètí wá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Alága àwọn akọ̀ròyìn obìnrin nípìnlẹ̀ Ògùn, Comrade Sekinat Salam, sọ fún ìyàwó gómìnà Amosun nípa ti ìpàgọ́ àpapọ̀ àwọn adarí ẹgbẹ́ náà tí ó ń bọ̀ lọ́nà tí yóò wáyé ní oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ìyàwó gómìnà àná nípìnlẹ̀ yìí, arábìnrin Amosun, ló gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ àjọ yìí fún ìfaraẹnijìn wọn àti iṣẹ́ takuntakun lẹ́nu iṣẹ́, tó sì rọ̀ wọ́n láti túbọ̀ máa tẹ̀síwájú. Ó ṣe àlàyé pé àjọ ẹlẹ́yinjú àánú tí kìí ṣe tìjọba tó gbé kalẹ̀ yìí, ìyẹn Uplift Development Foundation, ni yóò túbọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ akọ̀ròyìn nípìnlẹ̀ Ògùn, ìyẹn àjọ NAWOJ, láti ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ọ̀dọ́bìnrin lórí ọ̀nà tí ó tọ́ fún ti ìmọ́tótó ara wọn àti láti fún wọn ní àwọn ohun tí wọ́n nílò láti ṣe ìmọ́tótó ara wọn. Ó wòye pé irú àjọṣepọ̀ yìí ni yóò ṣèrànwọ́ láti kojú àwọn ìpèníjà tí ó ń kojú àwọn obìnrin, àwọn ọ̀dọ́bìnrin àti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Ẹgbẹ́ akọ̀ròyìn obìnrin ti NAWOJ ni ó kọbi ara sí dídáààbòbo ẹ̀tọ́ àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n jẹ́ obìnrin, ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn lórí àwọn ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ láti lè túbọ̀ ṣèrànwọ́ fún wọn láti lè gbé ìgbé ayé ètò ìṣúná wọn lọ sókè. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.